Àmọ́ àlekún àìsàn túbọ̀ látẹ̀kọ́ mi mọ̀ nǹkan tó ṣe o.
Mo ti gbọ́.
Bẹ́ẹ̀ ló fáànù yẹn.
Kí ló wí?
Bẹ́ẹ̀ ló fáànù.
Kò ní ìdí fóònù. Mariam máa lọ. Wò ó, lọ bá mi ṣí géètì ìta yẹn lẹ̀ sódà yẹn bá fẹ́ kọjá kó máa gbàgbé kọjá. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillah. Bismillahir Rahmanir rahim. Bismillahir Rahmanir rahim. Mariam wá síbí o. Bismillah walhamdulillah. Wassalatu wassalam ala rasulillah. Wassalamu alaikum wa rahmatullah wa barakatuhu. A fi ẹyìn fún Allah, a fi ọpẹ́ fún, a tọrọ ìkẹ́ àti ọlà fún aṣíwájú wa, Ànábì wa Muhammad, àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Mú kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kí ó máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ní àsìkò yìí, insha Allah, a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ arákùnrin kan tí ó ń pera rẹ̀ ní Evangelist Noah Ezekiel. Arákùnrin yìí kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ nìyí o tí ó ń sọ̀rọ̀ against Islam, tó ń sọ̀rọ̀ against Islam. Ìgbà àkọ́kọ́ rẹ̀ kọ́ leléyìí. Tí a bá wo orí péèjì mi, a máa rí ẹ́písòdù tó súnmọ́ 20 níbi tí mo ti ń pe àkórí ọ̀rọ̀ mi ní èsì ọ̀rọ̀ fún àwọn Kìrìsìtíẹ́nì. Arákùnrin yìí, ok, ẹ jẹ́ ká lọ pẹ̀lú tọ́pìkì tòní. Tọ́pìkì tí mo fún tòní òun náà ni pé Evangelist Noah Ezekiel, ìwọ náà lẹ́nu rẹ, o ò tí ì jáwọ́ kúrò, o ò tí ì jáwọ́ kúrò nínú wíwá ọ̀ràn kiri lórí Islam. Evangelist Noah Ezekiel, ìwọ náà lẹ́nu rẹ, o ò tí ì jáwọ́ kúrò nínú wíwá ọ̀ràn kiri lórí Islam. Ohun tó bí àkọlé yìí bó ṣe lọ, òun náà ni wípé arákùnrin yìí, bí mo ṣe ń wò ó, Bóyá ni yóò tí ì pé ọmọ 40 ọdún. Bóyá ni yóò tí ì pé ọmọ 40 ọdún. Ó sì ń wá ọ̀ràn kiri lórí Islam. Àwọn ọ̀rọ̀ tí ẹnu àwọn aṣíwájú wọn ò gbà sí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ń tẹnu arákùnrin yìí jáde. Àwọn ọ̀rọ̀ ńláńlá tí ẹnu àwọn póòpù wọn ò gbà, ó ń tẹnu arákùnrin yìí jáde sí Ànábì wa Muhammad, ó ń tẹnu ẹ̀ jáde sí Islam, ó ń tẹnu ẹ̀ jáde sáwa mùsùlùmí. Irú àwọn ọ̀rọ̀ tó ti ẹnu Tani Ọlọ́run onífá jáde, ó ń tẹnu arákùnrin yìí jáde sí wa. Mo wá rí fídíò rẹ̀ kan tẹ́nìkan sẹ́ndì sí mi. Fídíò yẹn, ibẹ̀ ló ti wá ń sọ wípé lẹ́nu ẹ̀ lọ́hùn-ún, ó wá ń sọ wípé ọ̀dájú àti ìkà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ń sọ pé ànábì wa jẹ́ ọ̀dájú àti ìkà. Ṣe rí ẹni tí ó lọ ẹ̀wọ̀n, ẹni tí ó dáràn tí ó lọ ẹ̀wọ̀n, pàápàá jùlọ nínú òǹsọ̀rọ̀ lásìkò tí bá ń sọ lọ́wọ́, àwọn tí wọ́n mọ̀ pé ọ̀ràn ló ń dá ò dára, ó ṣeé ṣe tọ́wọ́ bá bẹ̀ ẹ́ kó yọrí sí kó gúnlẹ̀ sí ẹ̀wọ̀n. Àwọn yẹn ni ó máa tẹ love, wọ́n á máa tẹ like, wọ́n á máa share rẹ̀, torí wọ́n fẹ́ kí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn án, wọ́n fẹ́ kí wọ́n gbọ́, wọ́n fẹ́ kí wọ́n gbọ́. Pẹ̀lú ọjọ́ orí rẹ, Noah, mi ò tí ì rí i pé o kọjá 40 years of age. Ìdúró rẹ kò ní í dáa kó o fa ọ̀ràn sí rẹ lọ́rùn, kò ní í dáa kó o fa ọ̀ràn sí rẹ lọ́rùn. Disinformation ló ń spread, ó spread the information. Disinformation ló ń spread, ó spread the information. Disinformation ó sì lè mú yàn gúnlẹ̀ sínú gbàgà. A sì ń kìlọ̀ fún ọ, ò gbọ́. Àwa mùsùlùmí à ń bọ́ fáìlì gbogbo ọ̀rọ̀ tó ń sọ, à ń bọ́ fáìlì ẹ̀jọ́, à ń bọ́ fáìlì ẹ̀jọ́. Sọ mọ̀ pé ta ni Ọlọ́run nífá bó náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, kó tó di wípé ó wá ń rọlù personalities. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn kó tó di pé ó ń rọlù personalities. Kíní yẹn máa ń gùn yín ni, yóò máa gùn yín, yóò máa gùn yín títí tẹ́ fi kà á dé orí gbì. Tó bá wù ọ́ kó túbá, tó bá wù ọ́ kó tẹ̀síwájú sí i. Gbogbo ohun tó ń ṣe yẹn kò lè affect mùsùlùmí tó jó ní mímọ́ ẹ̀sìn, kò lè affect mùsùlùmí tí ó ti mọ̀ wípé ọ̀tá Ọlọ́run, ọ̀tá òjíṣẹ́ rẹ̀ ni ọ́. So kò sí nǹkan tó wulẹ̀ wí nípa Islam tí ò ní máa jẹ́ òdì. Ok, ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú mi látìgbà tó ti pẹ́, tàbí ẹ̀yin tẹ́ ẹ ti mọ àwọn ọ̀rọ̀ tí mo ti sọ tó jẹ́ èsì fún arákùnrin yìí in particular, fún arákùnrin yìí in particular, ẹ rí wípé tí bá ń sọ̀rọ̀, ẹ ṣe bí bóyá ẹni tó rí ẹ̀ pé tó sì ń sọ òdodo ni. Ẹ ní mọ̀ wípé irọ́ ló ń pa. Torí bí ó ṣe máa gbé àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀, ẹ ṣe bí bóyá bí ìtumọ̀ Kùránì ṣe lọ, bí ìtumọ̀ àdìsí ṣe lọ, Bẹ́ẹ̀ ló ṣe ń gbé kalẹ̀, tó sì já sí pé gbogbo ẹ̀ lórí irọ́ ni. Tó bá gá sí pé òdodo lẹni ìbá ń wá, nígbà tó sọ kínní tá a fún ọ lésì, ọ yẹ̀yẹ́ wò mọ́, ọ yẹ̀ wò mọ́, ọ bọ́ sórí omi ni. Ọ sọ kejì, a fún ọ lésì, ọ yírí ẹ̀ wò mọ́, ọ wẹ̀yìn wò mọ́, ọ tún bọ́ sórí omi ni. Ọ tún sọ kẹta, a fún ọ lésì, tó túmọ̀ sí wípé kì í ṣe pé òun wá òdodo nípa Islam, kì í ṣe pé òun wá òdodo nípa Islam, ṣùgbọ́n òun wá ọ̀ràn kiri lórí Islam. Ó sì rí ọ̀ràn yẹn. Ọjọ́ tí òṣùwọ̀n rẹ̀ máa kún ni ò tí ì pè. Ìwọ sá máa dá lọ báwọn, máa dá lọ, máa dá ọ̀ràn tó fẹ́ dá pẹ̀lú ẹnu, máa dá lọ. Nígbà tó bá wá yá, ẹ wà ní àwọn tó jẹ́ kẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀, àwọn ní Malam Yusuf Adépọ̀jù, àwọn ní comparative. Àwọn ní comparative, èwo nínú wọn ló máa ń pe Isa ọmọ Mọ́ríyámù ní orúkọ tẹ̀yìn ń pe Ànábì wa Muhammad? Èwo nínú wọn ló máa ń ṣe bẹ́ẹ̀? Ẹ́ tọ̀, nígbà tí ọba wọn kóńgò rẹ tó bá kún dẹnu, ìwọ náà ó mọ̀. Alihamdulilayi, orí íńtánẹ́ẹ̀tì ló wà. Gbogbo ohun tó ń rìlíìsì ni wọ́n ń bọ́ fi pamọ́. Má wọ̀rí, àwọn tí ń bọ́ fi pamọ́ gan ò mọ̀ wọ́n, ò mọ̀ wọ́n, wọ́n ń bọ́ fi pamọ́. Nígbà tí wọ́n bá gbé kéèsì dìde lórí ọ̀rọ̀ rẹ, ó lò ó láìkì ẹ̀ bẹ́ẹ̀, ó lò ó fẹ́ bẹ́ẹ̀. Mi ò mọ pírọ́blẹ́mù ẹ. Tó bá gá sí pé o bá ń wá òdodo nípa Ìsìláàmù ni, ó sọ àkọ́kọ́, a ṣàlàyé ẹ̀ fún ẹ. Ó sọ kejì, oníkàṣàlàyé ẹ̀, a ṣàlàyé ẹ̀ fún ẹ. Ó sọ kẹta, àwọn ìta ṣàlàyé ẹ̀ fún ọ síwájú, ó wẹ̀yìn wò, ó yírí ẹ̀ wò mọ́, ọkàn tó bọ́ta pẹ̀lú tọ́píìkì míì, ó tún gbé jùlẹ̀. Tọ̀, eléyìí tó wá ṣe yìí tí wọ́n fi ránṣẹ́ sí mi, àwọn tó fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ nípa rẹ̀, àwọn ni mo fẹ́ kí wọ́n súnmọ́ tòsí. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí arákùnrin yìí, ẹ jẹ́ á gbọ́ ohun tó tún sọ.
Ó kí àwọn mùsùlùmí tí wọ́n máa ń gbọ́ ọ̀rọ̀ yìí, tí wọ́n máa ń fi àyọ̀ gbà á, àti àwọn tó ń gbòdì lára wọn. Ẹ̀yin tó ń gbòdì lára yín, mo fẹ́ sọ fún wa wípé kò nídìí kẹ́ ẹ bú èèyàn tàbí kẹ́ ẹ ṣépè. Ẹ mú ẹ̀rí jáde kẹ́ ẹ fi dìbọn kí n ta bá ń sọ wípé kò rí bẹ́ẹ̀. Ntẹ́ni yìí mú wá o, ẹ̀rí rèé o pé kò rí bẹ́ẹ̀ o. Àbí tí mo bá ka ibì kan tí mo gbé jáde ní screen, tó bá jẹ́ pé irọ́ ni mo pa, kì í ṣe nǹkan tó wà ń bẹ̀ ni, ẹ gbé jáde sí screen tọ̀dọ̀ yín náà, kẹ́ fún àwọn èèyàn pé kò rí bẹ́ẹ̀. Yẹn la fi máa mọ ẹni tó ń sọ òótọ́ àtẹni tí ń parọ́. Kí ni àwọn ẹ̀rí tá a fi
Tọ́. Ẹ ń bá gbọ́ ohun tó wí ní ìsìn, ẹ wo bó ṣe sọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ní kò nídìí èébú, ààbù ọ̀, ààbù ọ̀, a sì fi ọ́ ṣépè, ṣùgbọ́n a kàn ń sọ fún ọ wípé òun wá ọ̀ràn kiri lórí Islam, òun wá ọ̀ràn kiri jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni ọ̀ràn jókòó tó ń wá káàkiri. Bàbá rẹ̀ ń rí ọ báyìí, inú rẹ̀ ń dùn pé òun wá ọ̀ràn kiri lórí Islam. Ìyá rẹ̀ ń rí ọ báyìí, inú rẹ̀ ń dùn bóyá o ti ń gba nǹkan kankan lórí YouTube lórí ẹ̀, o ti ń fáwọn náà lówó. Ń gbọ̀ bá wá yá, ẹ wà bọ́ta, ẹ wà máa ní à, mùsùlùmí náà làwa náà, mùsùlùmí náà làwa náà, ẹ awí títí kò gbọ́ náà ni. Gẹ́gẹ́ bí ìyá Tani Ọlọ́run nífà ṣe sọ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀. Àbí ẹ fẹ́ máa mú àwa mùsùlùmí ní mugun? Àbí? So ní ìsìn, nígbà tó tún sọ eléyìí, Nígbà tó sọ eléyìí ní ìsìn pé a nídìí ká bú ọ, ọjọ́ wo la bú ọ rí? Bàbá sì bú ọ, ìwọ ló fa tá a fi bú ẹ. Tó o bá forí gbèpè, ìwọ ló fa ìforí gbèpè, torí pé ẹni bá ti ń hùwà ìdá, ẹni tí ọba ti ń hùwà ìdá tí ó ń sọ òkò sínú ọjà, yóò mọ̀ forí gbèpè náà ni. So táwọn kan bá fún ọ ní èpè lórí pé ò ń sọ òkò sínú ọjà, ìwọ ló fọwọ́ ara rẹ fà á. Ẹ̀ńbàṣì ti ṣiṣẹ́ èpè, èpè ó jà náà ni. Ṣùgbọ́n ní ti àwa, àwa lẹ́kọ̀ọ́, àní bú ọ àfi tó bá ṣèèṣì jáde, àní fún ọ lépè àfi tó bá ṣèèṣì jáde, torí pé ọ̀rọ̀ tó ń sọ ó ń irritate wa seriously pé ah, why you must be doing these things, why you must be disinforming the society? So ọ̀rọ̀ rẹ ó ń ṣe wá ní kàyéfì. Now ó ní tó ọba sọ tí ó bá rí bẹ́ẹ̀ ká wá dìbọ́ǹkì ẹ. Eléyìí tá a ti ń dìbọ́ǹkì ẹ láti jó òní, èwo ló padà bọ́ sórí social media tó ní à mo dúpẹ́ o, àwọn àáfàá mùsùlùmí kan ti jáde o, wọ́n ti ṣàlàyé rẹ̀ fún mi o, èmi ni mi ò gbọ́yé o. Èwo ló bọ́ ta padà ló wá kó jẹ? Rántí ìgbà tó lọ kóòtù Umudatul Akam, tó lọ kóòtù tíra Umudatul Akam, rántí ìgbà yẹn tó ga sí pé odidi irọ́ ló gbé jù lẹ̀ ń bẹ́ẹ̀, odidi irọ́ ló gbé jù lẹ̀ tó ń sọ pé hadith number 5 kìíní kan bí 560 ló pe àbí 580, I can't remember. Tó sì gà sí pé hadith tó wá ń wí yìí, ọ̀rọ̀ tó ń pè ládìsì yìí kò wulẹ̀ sí nínú tíra Umuda. Mo ṣàlàyé ẹ̀ fún ẹ, Noah, mo ṣàlàyé ẹ̀ fún ẹ, mo display tíra Umuda fún ẹ. Ǹjẹ́ wọ́n padà bọ́ọ̀ta kó sọ wípé ah, àdìsí ohun tó rí lórí íńtánẹ́ẹ̀tì tó pè ládìsí kìí ṣàdìsí o, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún ẹ pé kìí ṣàdìsí o, wọ́n dẹ̀ ti proof ẹ̀ fún ẹ o. Ǹjẹ́ o ṣe bẹ́ẹ̀? O ò ṣe bẹ́ẹ̀. Ọkàn jù yẹn lẹ̀ bẹ́ẹ̀, ọ lọ bẹ́ẹ̀, ò ń jù ú lẹ̀ bẹ́ẹ̀, ò ń lọ bẹ́ẹ̀, ọ máa wo ẹ̀yìn wò wípé sáwọn ọlọ́rọ̀ ti fèsì. Tó bá tiẹ̀ tó wá mọ̀ pa àfèsì gan, o ò rí ròrí wípé kó o padà sórí afẹ́fẹ́ kó wá kó imí rẹ jẹ. O ò ṣe bẹ́ẹ̀. Àwọn mọ̀lẹ́bí ẹ sì ń wú ọ̀ràn báyìí, tó ń wá ọ̀ràn káàkiri lórí Islam, wọ́n ń wú ọ̀ràn. Nígbà bá wá yá, ẹ wà bọ́ta, ẹ wà ní mùsùlùmí ní ìdílé yín, ẹ ní mùsùlùmí ní ìdílé yín, àbí? Òkè o.
Pé Muhammed ní ìkà àti ọ̀dájú ènìyàn. Ẹ fún mi ní Sahih Bukhari volume 8 book 81 hadith 792. A tún lè rí inú Sahih Bukhari 6800. Ẹ gbé e jáde sí screen tọ̀dọ̀ yín náà, kẹ́ fún àwọn èèyàn pé kò rí bẹ́ẹ̀. Yẹn la fi máa mẹni tó ń sọ òótọ́ àtẹni tí ń parọ́. Kí ni àwọn ẹ̀rí tá a fi pe Muhammed ní ìkà àti ọ̀dájú ènìyàn? Ẹ fún mi ní Sahih Bukhari volume 8 book 81 hadith 792. A tún lè rí inú Sahih Bukhari 6800. Ẹ jẹ́ ká wo ohun tí ó wà níbẹ̀.
Láàrin yẹn náà, o kóòtì ọ̀nà méjì ní Sahih Bukhari, ọ̀nà kan péré ni tó fẹ́ kóòtì wa. Èyí tó kọ́kọ́ kóòtì yẹn adi 680 àbí whatever tó pé yẹn kò kọ́kọ́ sí mbẹ̀ náà. Ọ̀nà kan péré ni àdìsí yẹn wà ní Sahih Bukhari. Ládìsí tó fẹ́ kóòtì yìí o, tọ̀ kọ́kọ́ nóòtì yẹn báyẹn náà o.
Kí gbogbo wa jọ kà á, ẹja jọ fi etí sí i, kájọ kẹ́kọ̀ọ́, kájọ gba ìmọ̀, kájọ gba òye. Ó yá. Narrated Aisha, the prophet cut off the hand of a lady. Aisha ló sọ àdìsí yìí.
Ló nàrètì ọ̀rọ̀ tó sọ inú àdìsí yìí. Wọ́n ní Muhammad gé ọwọ́ obìnrin kan, ọlọ́mọge obìnrin kan, and that lady used to come to me and I used to convey her message to the prophet, and she repented and her repentance was sincere. Obìnrin yìí ṣẹ̀ ni, ṣùgbọ́n nígbà tó ṣẹ̀, tó jí nǹkan tàbí kàkà sí kó jalè, gẹ́gẹ́ bí òfin sàríà àtànàbí gbé kalẹ̀ fún ara rẹ̀, in tó tọ́ ni pé kí wọ́n gé ọwọ́ ẹni tó bá jalè.
Ń bọ̀ o.
Ṣùgbọ́n obìnrin yìí ronú pìwàdà wípé n tóun ṣe ò dáa. Kì í ṣe pé ó ronú pìwàdà ní kọ̀kọ̀, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì tó ń sọ fáìsà àìsà
Ń bọ̀. Allahumma yassir.
tó ń bá ń bi ànábì pé a lóòótọ́ lẹ́ni ìrònúpìwàdà pé n tóun ṣe ò dáa. Ìrònúpìwàdà rẹ̀ sì jẹ́ òtítọ́ tó fi ẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n sí ànábì gba ìrònúpìwàdà obìnrin yìí? Rárá o, ànábì gé ọwọ́ obìnrin yìí dànù ni. Obìnrin tó wá bá Jésù lọ́jọ́ tí wọ́n mú wá sọ́dọ̀ Jésù pé ó ṣe àgbèrè, tán mú wá síwájú ẹ̀, kí ni Jésù ṣe fún un? Ó ní ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí nínú yín, ànábì fún ara ẹ̀ gángan ẹlẹ́ṣẹ̀ ni o, torí àkàìmọye ibi tá ti sọ fún ànábì inú Kùránì pé kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, àbí kọ́lọ́run ẹ bá lè dáríjì ọ́ ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn àti tó tún máa ṣẹ̀ síwájú. Allah kọ̀mándì pé kán gé ọwọ́ tòun àbí kán pa òun dànù, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ọ̀dájú àti ìkà ènìyàn, ènìyàn ronúpìwàdà síbẹ̀, ó ní pé òun tún gé ọwọ́ ẹnìyẹn dànù.
Tọ́ gbogbo wa la ti gbọ́ nǹkan tí Evangelist Noah Ezekiel kà tó fi lè ń sọ wípé ọ̀dájú àti ìkà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Allah ròyìn pé aláàánú ni, olójú àánú ni. Tọ́ ohun tó wá kà yìí, kó lè mọ̀ pé ọ̀tọ̀ ni tí wọ́n kọ ọ́ bẹ̀, ọ̀tọ̀ ni tí wọ́n ń kà jáde fáwọn èèyàn. Ìwọ náà wàá wò ó, kí n display ẹ̀ fún ẹ lójú screen, kó lè máa ṣírò ọ̀ràn tó ń dá. Sá máa ṣírò rẹ̀ lẹ̀, máa ṣírò ẹ̀ lẹ̀. Àdíìsì tó kà ní Sahih Bukhari, àdí 6800, Sahih Bukhari, àdí 6800. Àdíìsì yẹn nìyẹn o, àdíìsì yẹn nìyẹn. English version tó ń kà, mi ò wà after yẹn, bóyá ẹ manipulate ẹ, I don't know. Ṣùgbọ́n original text ó lè mi ń kà fún ọ yìí. Tí ẹ bá lé ẹni tó mọ kí ó nínú ṣọ́ọ̀ṣì yín, ẹ fi hàn án. A ní Aisha radiyallahu anha anna nabiyya sallallahu alayhi wa sallam qata'a yada imra'atin. Látọ̀dọ̀ Aisha, kí Allah bá ní yọ́nú sí i, ó ní dájúdájú ànábì gé ọwọ́ obìnrin kan. Ànábì sallallahu alayhi wa sallam ó gé ọwọ́ obìnrin kan.
Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ gígé ọwọ́, kọ́ọ̀láti Aisha, Aisha tún sọ pé wàkánàtì táàtì báàdà dhalika. Sọtiri wàkánàtì táàtì báàdà dhalika. Aisha tún wá ń sọ wípé báàdà dhalika, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ gígé ọwọ́, lẹ́yìn ìgbà tí ó dá ọ̀ràn tí ó fi jẹmọ́ kí wọ́n gé ọwọ́ rẹ̀, tí wọ́n dẹ̀ ti gé ọwọ́ rẹ̀ bọ́ sẹ́yìn, tí ọwọ́ ẹ̀ sì ti san. Wàkánà ti tààtì bàdà dhalika. Arábìnrin yìí ó wá máa wá sí ọ̀dọ̀ Aisha, ó máa ń wá sí ọ̀dọ̀ Aisha nígbà tí ó bá ní bùkátà, tó bá ní bùkátà. Fàárífàwù hájátàhá ìlànà bíi sallallahu alayhi wa sallam. Aisha máa wá fi ọ̀rọ̀ ẹ̀ tó ànábì létí. Aisha máa wá fi ọ̀rọ̀ ẹ̀ tó ànábì létí wípé obìnrin tó jalè níjọ́sí tẹ́ ẹ gé ọwọ́ rẹ̀, tọ́wọ́ ẹ̀ sì ti san. Ok, ọmọ wa bẹ òun wò láti wá fi tóun létí pé òun bùkátà sí kinní kan. Aisha wá sọ fún ànábìwá Muhammad wípé obìnrin ìjọsí, ṣe é rántí, tó jalè tẹ́ gé ọwọ́ rẹ̀ yẹn, ó gbá bùkátà báyìí wá. Aisha ó sì sọ fún ànábì, ànábì ó sì respond sí i nítorí wípé fatabati wàhásùnà ti tàòbátùhà, torí pé lẹ́yìn ìgbà tí wọ́n gé ọwọ́ ẹ̀ tán, ó ronú pìwàdà, ó ronú pìwàdà kúrò níbi olè jíjà, ó sì ṣe ìronúpìwàdà ẹ̀ dáadáa. That is what the hadith is saying. Hadith ń jẹ́ ká mọ̀ wípé arábìnrin yìí ó jalè nígbà kan rí, ọwọ́ bà á, wọ́n gé ọwọ́ rẹ̀, wọ́n tírìtì ọwọ́ rẹ̀, ọwọ́ ẹ̀ san. Lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà tí ṣẹlẹ̀ gígé ọwọ́ ti bọ́ sẹ́yìn, arábìnrin sì ń ṣẹ̀mí. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ní problem, tó bá nídìí owó, tó bá nídìí nǹkan jíjẹ, yóò wá bá nàbì. Àmọ́ kì í lọ bá nàbì tààrà, yóò wá lọ bá Aisha nulẹ̀. Aisha ni yóò wá sọ fún ànábì wípé arábìnrin. So ohun tí Aisha wa máa fi tètè jẹ́ kí ànábì ó dà mọ̀ specifically ni wípé ó wá máa sọ pé arábìnrin tí wọ́n gé ọwọ́ rẹ̀ níjọ́sí, ó tún ti dé o, ó lóun nídìí owó o. So lẹ́yìn ìgbà tí wọ́n gé ọwọ́ rẹ̀ tán ló ń fúnra rẹ̀ ló ronú pìwàdà níbi olè jíjà. Ó sì ronú pìwàdà yẹn pátápátá yányán. Ok, àmọ́ ìwọ Noah, nítorí pé òun wá ọ̀ràn tó fẹ́ dá nípa Islam, ó wá ń ti ìrònúpìwàdà síwájú ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Àdíìsì sì ń sọ wípé wọ́n ti gé ọwọ́ rẹ̀ bọ́ sẹ́yìn tó jẹ́ ìjìyà fún ẹ̀ṣẹ̀ rẹ̀, fún ọ̀ràn rẹ̀, kó tó di pé òun fúnra rẹ̀ wá ṣe kí ni, ó wá ronúpìwàdà. Ṣé ẹ mọ̀ wípé ìjìyà ẹ̀ṣẹ̀ fún ọ̀daràn, ìjìyà ẹ̀ṣẹ̀ fún ọ̀daràn ọ̀tọ̀, kí ọ̀daràn fúnra rẹ̀ kó ronúpìwàdà ọ̀tọ̀. Láfi rẹ́lòmíì tó ga sí wípé yóò dá ọ̀ràn lákọ̀ọ́kọ́, wọn á mú un lọ sẹ́wọ̀n, yóò jáde kúrò lẹ́wọ̀n, yóò tún lọ tún ọ̀ràn míì dá, wọn á tún mú un lọ sẹ́wọ̀n, torí wípé ó kàn jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lákọ̀ọ́kọ́ ni. Òun gangan fúnra rẹ̀ kò ronú pìwàdà tẹ̀lé. Ẹ̀gbọ́n mi yé, à ń rí i ní reality wípé ẹlòmíì yóò lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀mejì, ẹlòmíì yóò lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀mẹ́ta lórí irú ẹ̀sùn, irú ọ̀ràn tó dá nígbà àkọ́kọ́.
Torí pé ọ̀tọ̀ ni kéèyàn ó dáràn, kéèyàn ó jìyà ẹ̀ṣẹ̀, ọ̀tọ̀ ni kóun fúnra rẹ̀ kó ronú pìwàdà lórí ẹ̀ṣẹ̀ yẹn. So in this case, arábìnrin tí wọ́n gé ọwọ́ rẹ̀ yìí, wọ́n ti gé ọwọ́ rẹ̀ bọ́ sẹ́yìn. Wàkánà títà tí bá dàdálíkà. Ah, la ilaha illallah Muhammad Rasulullah. Noah, ẹ̀rín ẹ̀ ń pa mí, ẹ̀rín ẹ̀ ń pa mí. Bá rẹ̀ ń wú ọ báyìí, ò ń wọ̀ràn káàkiri. Ìyá rẹ̀ ń wú ọ, ò ń wọ̀ràn káàkiri, àbí torí owó tọ́rọ́kọ́bọ̀ tó ń gbà lórí YouTube, àbí bóyá wọn ò sì tí ì mọ fún ọ lówó, o ò tí ì wọ rìkwámẹ́ǹtì, ọwọ́ afẹ́ wọ rìkwámẹ́ǹtì tí wọn náà fi máa rí nǹkan gbà lọ́wọ́ YouTube àbọ̀wọ́ Facebook. Ló fi já sí wípé ọ̀sáfẹ́ máa wọ́ ọ̀ràn káàkiri lórí Islam, òun wọ́ ọ̀ràn káàkiri lórí Islam. Bóyá YouTube ti ń fún ọ lówó, bóyá kò tí ì máa fún ọ lówó, àwo ò mọ̀. Ṣùgbọ́n irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí a máa jẹ́ kíyàn ní followers, gẹ́gẹ́ bí Tani Ọlọ́run nífà náà ṣe ní followers lọ́jọ́ kìíní àná, tí wọ́n ń tẹ like, tí wọ́n ń tẹ love, tí wọ́n ń share rẹ̀. Gbogbo àwọn tó bá share rẹ̀, wọn ò bá sunú àtìmọ́ o. Gbogbo àwọn tí wọ́n bá love ẹ̀, tí wọ́n bá like ẹ̀, wọn ò bá sun oorun ọjọ́ kan bẹ́ẹ̀ o. Níwọ náà ń bá bọ̀ yìí o, a sì ń sọ fún ọ, ò sì gbọ́ o. Wàkánátì tààtì bá dàdálíkà, lẹ́yìn tí wọ́n ti gé ọwọ́ tán, arábìnrin yìí máa wá sọ́dọ̀ ànábì láti gbé bùkátà wá. Òkè yóò sì sọ fún Aisha pé this is my need. Aisha ó sọ fún ànábì, ànábì ó sì bá bíyà rẹ̀. Ànábì tí wọ́n pè ní ọ̀dájú, tó pè ní ìkà. Fàtábátì wàhásùnà títà ò bá tù wá. Lẹ́yìn ìgbà tí wọ́n gé ọwọ́ tán ni arábìnrin yìí tú bá pòun ò ní jalè mọ́, torí ó ti mọ̀ pé tóun bá tún jalè, tọ́wọ́ bá tún bọ òun, wọ́n tún gé ọwọ́ òun kejì, wọ́n gé ọwọ́ ẹ̀ kejì. Tí ó bá tún yó lè jà, tó bá tún lọ jà lẹ́ẹ̀kẹta, tó bá tún gbámú, wọ́n tún gé ọwọ́ ẹ̀ kẹta, wọ́n tún gé ẹsẹ̀ rẹ̀ kan, wọ́n gé ní ọrùn ẹsẹ̀. Ṣùgbọ́n ọwọ́ bà lákọ̀ọ́kọ́, àṣírí ẹ̀ tú, wọ́n gé ọwọ́ ẹ̀ ní ọrùn ọwọ́. Lẹ́yìn ìgbà náà ó sì ronú pìwàdà. Wọ́n dẹ̀ ń ṣe é pọ̀ pẹ̀lú ẹ̀ lọ, wọ́n jẹ́ kó máa wọnú ilé ànábì, wọn ò fura sí i mọ́, ó fírì láti wọnú ilé ànábì. Ẹni tí wọ́n pè ní ọ̀dájú nìyẹn o, ẹni tó pè níkà nìyẹn o. Ó fírì láti máa wọnú ilé ànábì lẹ́yìn ìgbà tí ó ti túbá, lẹ́yìn ìgbà tí ó ti jìyà ẹ̀ṣẹ̀ tán, lẹ́yìn náà tó túbá, tí wọ́n ti rí pé obìnrin yìí kò jalè mọ́ báyìí, kò jalè mọ́ báyìí. Ṣe wá rí kéèsì yìí, àdìsí yìí? Ẹ jẹ́ ká lọ gbọ́ àdìsí tó kún lórí ìṣẹ̀lẹ̀ yìí, tó tún kún ju eléyìí lọ, tó kún ju eléyìí lọ. Ẹ já lọ gbọ́, ẹ já lọ kà á. Torí lásìkò ànábì, olèbìnrin kan ni wọ́n rí gbámú lásìkò ànábì. So obìnrin ẹyọ kan náà lẹ́ni tó jalè lásìkò ànábì tọwọ́ tẹ̀. Ẹ wá já lọ wo àdíìsì lẹ́kùnrẹ́rẹ́ nínú Sahih Bukhari náà ni o, hadith 3475, 3475. Aisha náà ló tún gbà wá o, kì í ṣẹlòmí o. Àní Aisha radiyallahu anha, látọ̀dọ̀ Aisha kí a lọ yọ́nú sí i. Àdìsí tá a kà tán lẹ́ẹ̀kan yẹn, ẹ̀kúnrẹ́rẹ́ rèé o. Anna Quraisha ahamatihum sha'nu alimariha alimakzumiya. Ìdílé ànábì náà ń pè ní Kùráìṣí. Ìdílé ànábì, dájúdájú ìdílé ànábì, sha'nu limariati alimakzumiya, ọ̀rọ̀ obìnrin kan tó jẹ́ ará Makhzum, Tó jẹ́ ará Makhzum, ó kó wàhálà bá ìdílé Kùráíṣí tó jẹ́ ìdílé ànábì. Ọ̀rọ̀ obìnrin Makhzum kan ó kó ìbànújẹ́ bá ìdílé ànábì. Kí ló fà á tó fi kó ìbànújẹ́ bá ìdílé ànábì? Alẹ́ ti sarakọtì, obìnrin tó jalè, obìnrin yẹn tó jalè, nígbà tí ọwọ́ bá pó jalè, ó sì jẹ́ nínú ìdílé lọ́hùn-lọ́hùn, ó bá ànábì tánú ìdílé ànábì. Fàkọ́ọ̀lù, àwọn Kùráíṣí wá sọ pé waman yukallimu fiha rasulallahi sallallahu alayhi wa sallam. Tọ́ ó ti wá ṣẹlẹ̀ báyìí o, ó ti ṣẹlẹ̀ báyìí. Tá a wá ní ẹni náà tí ó láyà tí ó lọ bá ànábì sọ̀rọ̀ pé kí wọ́n fi í lẹ̀ láì ní jẹ́ ń yà ìjìyà tó wà fún olè jíjà nínú òfin Islam? Ta ni ó lọ bá ànábì sọ̀rọ̀ lórí ẹ̀? Wọ́n discuss ẹ̀ láàrin ara wọn pé ta ni yóò lọ bá ànábì sọ̀rọ̀ lórí rẹ̀. Fàkọ́ọ̀lù, wọ́n á tún sọ pé waman yashtari alayhi illa Usamatu ibnu Zaid hibbu rasulillahi sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní à ta láàláyà tí ó lọ bá ànábì, ẹni tó ga sí obìnrin tó ga sí pé ó ti dáràn, ó jalè, ọwọ́ bà, kéèsì ẹ̀ sì ti déwájú ànábì wípé ó jalè, wọ́n ti investigate ẹ̀, wọ́n ti rí i pé ó wà confirmed, ó wà guilty, ó jalè ní tòótọ́. Ta ni ó wà láyà tí ó lọ bá ànábì pé ẹ dákun, ẹ fílẹ̀ o, ẹ má jẹ́ ń yá o, ẹ jẹ́ ọmọ lọ bẹ́ẹ̀ o, torí pé after all, tí tẹ́ máa ń kí àwọn ìtàn máa ń tẹ́ máa ń kí àwọn ìran wọn, wọ́n á kì í mọ́ ìran ànábì náà. Wọ́n wá lẹ́ni tó lè sọ̀rọ̀ yẹn wájú ànábì, tó láyà tó lè sọ lọ́dọ̀ ànábì ní Usama ọmọ Zaidi tó jẹ́ olólùfẹ́ ànábì. Fakalamahu Usama, Usama wá bá ànábì sọ̀rọ̀ lórí ẹ̀ pé ẹ dákun, lóòótọ́ àṣírí ẹ̀ ti tú, ọwọ́ ti bà á, ẹ dákun, ẹ bá ní yááfì rẹ, ẹ bá ní yááfì rẹ, ṣe é mọ̀ wípé igbá kan kòkò sásùn kan. Usama sọ bẹ́ẹ̀. Tọ́ ẹ wá gbọ́n tánàbí wí. Fàkọ́lá Rasulullahi sallallahu alayhi wa sallam atashfa'u fi haddin min hududillah. Ìwọ Usama ọmọ Zaid, Usama ọmọ Zaid, ṣé o fẹ́ gba béèlì ẹnìkan tó ti rọ́lu ìjìyà kan nínú ìjìyà Ọlọ́run ọba àlékiọlá? Ẹ́ o fẹ́ gba béèlì ẹnìkan, o fẹ́ gba béèlì ẹnìkan tó ti dá ọ̀ràn kan nínú ọ̀ràn tí Ọlọ́run bá sọ pé ẹ̀ ń bá ti dá a, tọ́wọ́ bá ti bà á, ìyà báyìí ní ká fi jẹ́. Sọ fẹ́ gba béèlì rẹ̀ ń tí ẹni? Ẹ́ ó ti dá ọ̀ràn, ó ti jẹ̀bi ọ̀ràn, olè ló jà, ọwọ́ sì ti bà á, ẹ sì ti gbé ọ̀rọ̀ ẹ̀ déwájú mi. Ọ̀ràn ò gbọ́dọ̀ déwájú adájọ́ kí ọ̀daràn ó jẹ̀bi, kí adájọ́ wá sọ pé ó dà kò burú torí pé mọ̀lẹ́bí wa ni ọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, máa lọ. Kò sí adájọ́ tí ó ṣe bẹ́ẹ̀ àfi tó bá jálábòsí. Ànábì kì í sì ṣalábòsí. Fún mọ̀kọ́ lẹ́yìn náà ànábì wá dìde, fàtàtọ̀bá, ó bá àwọn èèyàn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀. Fún mọ̀kọ́ lẹ́yìn náà ànábì wá sọ pé innama ahlaka alladhina qablakum, dájúdájú ohun tó kó parun, ohun tó kó parun báwọn tó síwájú yín, anahum kanu, òun ni pé wọ́n jẹ́ idha saraka fihim, idha saraka fihim asherif, nígbà tí ẹni abiyì nínú wọn tó bá jalè, tàràkúhù, wọn á fi í lẹ̀, wọn ò ní prosecute ẹ̀. Wa idha saraka fihim ad-da'if, nígbà tí ẹni yẹpẹrẹ, ẹni tí ò léèyàn, ọ̀lẹ ènìyàn, tó ń bá wá ṣe similar thing, tó náà bá wá ja olè, àkọ́mú àlẹ́ ilẹ̀ hádà, wọ́n wàá fìyà Wọ́n wàá fìyà jẹ lórí ẹ̀. Ẹ kọ́kọ́ wọ̀rọ̀ náà. Ànábì ńgbà tí wọ́n bá ànábì wípé obìnrin tó jalè yẹn, ẹ má ṣe ṣẹ̀ríà fún o, ẹ má jẹ́ ń yá o, torí wípé mọ̀lẹ́bí òun náà bá ìdílé Kùráìṣì tán lọ́nà kan. Ànábì wa ń sọ fún wọn wípé ohun tó kó parun bá àwọn tó síwájú yín, òun náà ni pé nígbà tí alágbára ọ̀tọ̀kùlú, ẹni iyì, ẹni abiyì tó bá ja olè nílùú, wọn á fi í lẹ̀. Wáìdà sárakọ̀ fíhìm àdọ̀ìf, àmọ́ nígbà tí ẹni tí wọn ò dámọ̀, ọ̀lẹ ènìyàn, ẹni yẹpẹrẹ tó ń bá jalè nínú ìlú, àkọ́mú àlẹ́ ilẹ̀ hádà, wọ́n wàá gbé ìdájọ́ dìde lé lórí. Wà áìmù lọ́ọ̀, mo fi Allah búra, láò anna Fatimata bíńtà Muhammadin sarakọtí lakọtà àtúnyẹ̀dàhà, mo fi Allah búra, dájúdájú bí Fatima ọmọ Muhammadu bá jalè pẹ́rẹ́, máa gé ọwọ́ rẹ̀ ni. This is justice látọ̀dọ̀ ànábì. Obìnrin tí wọ́n bá ànábì sọ̀rọ̀ lórí ẹ̀ wípé kí wọ́n yááfí ẹ̀ lẹ́yìn ìgbà tọ́wọ́ agbófinró ti tẹ̀ ẹ́, tí wọ́n ti ṣèwádìí ẹ̀, tí wọ́n rí wípé lóòótọ́ ló jalè, tí wọ́n ti ṣèwádìí ẹ̀, tí wọ́n rí pé lóòótọ́ ló jalè, lànàbì wa ń sọ fún wọn wípé no, ẹ má fọkàn sí wípé ẹni tó bá ti níran tó bá jalè á máa fi lẹ̀, ẹni tí ò bá wá níran tó ń bá jalè á máa jẹ́ ń yà, ìparun ni. Gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí báyìí, ẹ̀ ń bá dáràn tó bá lówó lọ́wọ́ tó mọ̀ọ́yàn, bóyá ni ó fi jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀ ń bá wá dá sí mílíọ̀nù tí ò lówó lọ́wọ́ tí ò mọ̀ọ́yàn, òun ni ó jẹ̀yà. Ẹ̀kọ́ tádìsì fẹ́ kọ́ wa nìyẹn o, wípé ká má máa fi àwọn ẹni ńlá lẹ̀ tí wọ́n bá dáràn, kó wá gá sí pé àwọn ẹni wẹrẹ, àwọn ẹni kéékèèké, àwọn nìkan ni wọ́n máa forí fá ìjìyà lábẹ́ òfin. Noah, àbí kí ló ń pera rẹ? Ẹ̀kọ́ tí ó ń bẹ níbi àdíìsì nìyí. So ẹni yìí tí wọ́n wá bẹ̀bẹ̀ yìí, tálẹ́bì ní rárá bẹ́ẹ̀ kọ́, a ní wo tìdílé mọ́ lára, ó jalè, ó jẹ̀bi ẹ̀sùn, òfin sì ti wà ńlẹ̀. Ìlú tí ò sófin ni ò sí ẹ̀ṣẹ̀, òfin ti wà ńlẹ̀, gbogbo ìlú ti mọ̀. Kéèsì ìṣẹ̀lẹ̀ ní ọdún kẹjọ ní Mọ̀dínà, ó ṣẹlẹ̀ ní ọdún kẹjọ ní Mọ̀dínà. Àyà ti sọ̀kalẹ̀ pé wàsáríkù wàsáríkọ̀, olè ọkùnrin, olè obìnrin, ẹ gé wọn ní ọrùn ọwọ́ jùlẹ̀. Tó bá gá sí pé irú òfin yẹn la bá ń lò Nàìjíríà ni, Nàìjíríà ò bá nísinmi, àbá rí iná lò, education ìbá lọ dáadáa, ètò ààbò wa ìbá gúnrégé, ètò ẹ̀lẹ́tíríkì wa ìbá dúró wámúwámú, gbogbo nǹkan ni ìbá máa lọ mẹ́lọmẹ́lọ. Àmọ́ àwọn tí ń jalè owó Nàìjíríà tí wọ́n jẹ́ àwọn èèyàn ńláńlá, à ń fi wọ́n lẹ̀. Tí ọmọ tálíkà bá wá jí ọmọ ẹran gbé, yáà jẹ̀yà ẹni tó gbé màlúù. So ẹ̀kọ́ tánàbì fẹ́ kọ́ wa níbi ìṣẹ̀lẹ̀ yìí, one, ó ní wípé kò gbọ́dọ̀ sí ojúṣàájú níbi fífìyà jẹ ọ̀daràn. Two, ó ní wípé arábìnrin yìí lẹ́yìn ìgbà tó jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ tán ló tó túbá. Three, arábìnrin yìí, àdìsí míì tún wá tó sọ nípa obìnrin yìí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ohun tí máa ń ṣe gangan ni wípé yóò lọ máa yá nǹkan bí nǹkan ọrùn, àwọn jewelries, yóò máa yá lọ́wọ́ àwọn obìnrin nínú ìlú Mọ̀dínà. Tó bá ti á yá tán, yóò wá tà á. Tó bá ti á bí léèrè, yá á máa sọ pé òun ò yá nǹkan lọ́wọ́ wọn, tàbí kó sọ wípé òun ti dá padà.
Kò sì dá padà. Ìyẹn ló dùn mọ́ tó fi á di wípé ó wá tún wá mọ̀ọ́mọ̀ lọ jí nǹkan oníǹkan. Ó ti ń ṣe é bọ̀ tipẹ́tipẹ́ tí ò túbá. Nígbà tọ́wọ́ wá bà á, kò túbá náà o. Wọ́n wá ṣèdájọ́ lé lórí. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìdájọ́ lé lórí tán lọ́sẹ̀ wá túbá. Gẹ́gẹ́ bí àdíìsì tó lò, gẹ́gẹ́ bó ṣe gbé wá. Àmọ́ torí pé àníyàn rẹ̀ ò dáa, ọkàn rẹ̀ ò dáa, ó ṣáà ń wá ọ̀ràn tó o fẹ́ dá lórí Ìsìláàmù ni. Ọ̀tọ̀ ni tí ń bẹ́nu tíà, ọ̀tọ̀ níbi tí wọ́n máa mànúfà rẹ̀ lọ, ọ̀tọ̀ ni ohun tí ń bẹ́nu tíra, ọ̀tọ̀ níbi tí wọ́n máa yí lọ, torí pé o ṣáà ń wá ọ̀ràn tó o fẹ́ dá, o sì ti ń dá ọ̀ràn yẹn náà lẹ̀, òṣùwọ̀n rẹ̀ ò ní ọkọ̀ tí ì kún. So ìyẹn báyẹn, hadisi yìí nínú ẹ̀kọ́ tó sì wà fún mùsùlùmí, òun ni wípé àwọn ọ̀ràn tó ti ní ìjìyà nínú Islam, bí olè jíjà, bí zìnà, bí ìparọ́ zìnà mọ́ni, bí ọ̀nà, bí dídánà, òkè àwọn ọ̀ràn tó ti ní ìjìyà ńlẹ̀, ẹ̀ ń bá ti kó sínú ẹ̀, wọ́n ó jẹ́ ń yà lórí èyí tó dá. Tó bá wá mọ̀ pé òun ò ní máa dáràn mọ́, yóò wá ronú pìwàdà lé lórí. Imagine nílé ẹjọ́ Nàìjíríà gan, tí wọ́n bá lẹ́nìkan kó wo Nàìjíríà jẹ, wọ́n wá gbé dé kóòtù, wọ́n wá ń sọ fún adájọ́ wípé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé yẹn wá sọ pé kí wọ́n má ṣe ìdájọ́ lé lórí? Ṣé yẹn túmọ̀ sí pé wọn ò ní ṣe ìdájọ́ lé lórí nígbà tọ́rọ̀ ẹ̀ ti wọ kóòtù? Ṣé ńgbà tí wọ́n bá wá ṣe ìdájọ́ lé lórí, ó wá máa sọ pé adájọ́ yẹn o, ọ̀dájú ni o, ìkà ni o, torí pé ó ṣe ìdájọ́ fún ọ̀daràn tó jẹ̀bi ẹ̀sùn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́wọ̀n lónìí lórí pé wọ́n dá ọ̀ràn, nígbà tí ọwọ́ bá bà wọ́n tán, tí ìkágara tó dé bá lọ́ọ̀yà wọn, lọ́ọ̀yà wọn á máa sọ pé ẹ dákun ilé ẹjọ́, olúwa òun, ẹ bá òun síjú àánú wo ọ̀daràn òun o, ẹ bá òun síjú àánú wo kọ́sítọ́mà òun yìí. Ṣé ilé ẹjọ́ wa sọ fún tì pé kó máa lọlé? Ẹ níbo ló ti rí ìròrí wípé ẹ ń bá fìyà jẹ ọ̀daràn lẹ́yìn ìgbà tó ti dáràn tán tí wàá ń sọ pé òun ò ní jalè mọ́? Níbo ló ti rí fọ́múlà pé adájọ́ tó fìyà jẹ onítọ̀hún pé ọ̀dájú ni, pé kà ní? Nǹkan kan ò sì yé ọ nípa ìyàtọ̀ tó wà láàrin ànábì Muhammad àti ànábì Isa ọmọ Màríyámà nípa ọ̀rọ̀ ìlú tó ń kálukú wọn ti ṣẹ̀mí. Ìyẹn ni màá máa sọ ní inú ẹ́písòdù kejì. Kìíní máa ní ẹ́písòdù 2 inshallah, torí pé àdìsí méjì ló mú wá pẹ̀lú time factor báyìí tí mọ́gìrìbù ti fẹ́ wọlé báyìí, tí n bá ní kí n mẹ́nu bà á, yóò fẹ́ tó aago 7 kí n tó lè parí. A dẹ̀ máa kírun ní láti between 6:30 wọ 7 o'clock, so mi ò ní fẹ́ kí clash kó ṣẹlẹ̀. So alhamdulilayi, ọ̀wé ìta sọ yìí àti rí nǹkan dìmú. So ohun tó kù ọ̀kù ni pé kó o bọ́ta kó o sọ wípé adi 680 tó kóòtù yẹn o, adi 680 tó kóòtù yẹn, ohun tí wọ́n kọ́ bẹ̀ ni pé látọ̀dọ̀ Aisha, dájúdájú ànábì gé ọwọ́ obìnrin kan. Lẹ́yìn náà Aisha wá sọ pé obìnrin tí wọ́n gé ọwọ́ rẹ̀ yìí, lẹ́yìn tí wọ́n ti gé ọwọ́ rẹ̀ yẹn, ó wá máa wá sí ọ̀dọ̀ ànábì láti wá bíyà bùkátà, torí pé obìnrin yìí ó tún lọ́kọ lẹ́yìn ìgbà tí wọ́n gé ọwọ́ ẹ̀ tán, ó lọ́kọ.
So tílẹ̀ bá ti wá gbẹ lọ́dọ̀ wọn, yóò wá sọ́dọ̀ ànábì. Ẹni tó pè ní kànú, ẹni tó pè lọ́dàjú nìyẹn. Now, lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ gígé ọwọ́ ti bọ́ sẹ́yìn, ó wá mọ́ wá sọ́dọ̀ ànábì láti wá síkì fún help. Ànábì ó sì help ẹ̀. Aisha wa ń sọ nípa ẹ̀ pé fàtàbátì wàhásù náà títa ò bá tù wá. Lẹ́yìn tí wọ́n ti gé ọwọ́ ẹ̀ tán ló tó túbá o. Lẹ́yìn tí wọ́n ti gé ọwọ́ ẹ̀ tán ló tó túbá. Ló tó túbá. Okay, so àdìsí ó wà straight forward, ó sì jẹ́ ká mọ̀ pé wọ́n ti gé ọwọ́ bọ́ sẹ́yìn kó tó ronúpìwàdà. Ìtàdísì gangan sọ nìyẹn. Àwa tó wá ń fi kún wípé kódà kó gá sí wípé at the point of prosecution òun ni ó jẹ́wọ́ tó lóun ò ní jalè mọ́. Lábẹ́ òfin, ẹni tó bá ti lè lùfin, tó bá ti lè jalè àbówùwọ̀ ọ̀daràn, tó wá déwájú adájọ́, tó wá ní ẹ dákun, lóòótọ́ lòún jẹ̀bi ẹ̀sùn, àmọ́ òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Adájọ́ wo ni ó sọ pé ó yá máa lọ lé fún ipò tí ẹ̀sìn gbà pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́? Yóò kọ́ jìyè tó ṣe yẹn, torí pé ìlú tí ò sófin ni ò sí ẹ̀ṣẹ̀. Ìlú tí ò sí òfin ò ní ò sí ẹ̀ṣẹ̀. Ó ti dá ọ̀ràn, ọwọ́ ti bà á, ó ti déwájú adájọ́. Ìbá wa sọ wípé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, yóò kọ́kọ́ jìyè tó ṣeun ná. So inshallah, part 2 a lọ sórí àdíìsì èyí tó gùn ní àdìs Sahih Muslim, àdìs 45280, 4528. Ok, àdìs tó ń sọ nípa bí wọ́n ṣe ṣe ìdájọ́ fún àwọn oníṣìnà méjì kan. So a tún jẹ́ kó yí àwọn èèyàn bó ṣe da ojú ọ̀rọ̀ rú níbẹ̀, á jẹ́ kó yé wọn. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu wa la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Ẹ bá mi share program mi fáwọn èèyàn o. Ló ti yé kí ẹ̀yin tẹ́ ẹ sì bí Noah, ẹ kìlọ̀ fún dáadáa, ẹ kìlọ̀ fún Noah Ezekiel, ẹ kìlọ̀ fún dáadáa, kó má di wípé òṣùwọ̀n rẹ̀ máa kún. Tóṣùwọ̀n ẹ̀ bá kún, tóṣùwọ̀n ẹ̀ bá kún, kò sọ̀rọ̀ níbi pé ẹ bàbá rẹ̀ mùsùlùmí náà ni, ìyá rẹ̀ mùsùlùmọ́ náà ni, kò sọ̀rọ̀ níbi ìyún o. Nǹkan ti yé ẹ̀ ń wò ó rán nísìnyí tí fi ń sọ ọ̀rọ̀ tí yóò já sí ọ̀ràn fún ó ń sọ, ẹ̀ ń tẹ láìkì, ẹ̀ ń tẹ lọ́ọ̀fù, ẹ̀ ń bá ṣíà rẹ̀. Ẹ́ ní nǹkan tó ga sí wípé tó o bá déwájú adájọ́ ilé ayé gan, ó máa gbọ̀n lọ́rùn ni, gbogbo ara ẹni ó máa gbọ̀n bí ẹni tí stroke mú. Ó sì bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ tí ẹnu àwọn tó sọ ọ́ di pásítọ̀ gbà, àwọn tó sọ ọ́ di pásítọ̀ tí wọ́n sọ ọ́ di evangelist, ọ̀rọ̀ tẹ́nu wọn ò gbà ni wọ́n fi ń rán ọ síta yìí, làwọn kan fi ń rán ọ síta yìí. Ẹ́ kó o bẹ̀rù Ọlọ́run. Àmọ̀ràn tèmi nu fún ọ, àmọ̀ràn mi fún ọ nìyẹn. Ó ti yé. Ó ní tó bá sọ̀rọ̀, ká mọ̀ bu ọ, ká mọ̀ fi ọ ṣépè, àbú ọ, àfi ọ ṣépè, ṣùgbọ́n a lè advice ẹ pé kó o jáwọ́ lápọ̀n tí ó yọ, kó o lọ gbómi lákaná. A lè advice ẹ pé èyí tó ra wọlé yìí yóò lẹ́yìn, ẹ̀yìn tí ó kàn ní lò tí ì mọ̀. A lè advice ẹ bẹ́ẹ̀ pé kó o túbà ń bẹ̀, kó o ronúpìwàdà ń bẹ̀. Tọ́rọ̀ kan bá yí ọ nípa Ìsìláàmù, àwa ń bẹnu ẹni tó lè pè, nọ́mbà mi ń bẹ lọ́wọ́ rẹ, a ti jọ sọ̀rọ̀ rí lórí fóònù. Èyí tó sì sọ sẹ́yìn tá a ti fún ọ lésì, ọ yírí ẹ̀ wò, ọ padà bọ́ta kó sọ wípé à wọ́n ti ṣàlàyé ẹ̀ fún mi o, ò ṣe bẹ́ẹ̀. Ọkàn jùúlẹ̀ ló ń lọ, òun jùúlẹ̀ ló ń lọ. Ọjọ́ tó ò ní rí jùúlẹ̀ tó ga sí pé ibi ọba ti fẹ́ jùúlẹ̀ báyìí, ibẹ̀ náà wọ́n ti gbọ́ ọmú síkún, ni wọ́n ti mú ọ síkún bí ẹ ń hègbìn. Ọjọ́ náà ń bọ̀ o, lọ ṣọ́ra rẹ o, lọ rèé ṣọ́ra rẹ o. Fi ta ni Ọlọ́run nífà, fi tiẹ̀ ṣàríkọ́gbọ́n o. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.